A kí ẹ̀yin ènìyàn wa pé a kú dédé àsìkò yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ tún gbé lọ wá wípé ó kù díẹ̀ kí kíní ìgbé kò yé yín, ó ní àǹfààní tí a tún fi ń ṣe fídíò eléyìí lónìí. Tí ẹ bá ti click link tí a fún yín, tí ẹ bá ti click ẹ̀, nígbà tí ẹ bá ti click ẹ̀ tán, tí ẹ bá ti register, tí ẹ bá ti lọ sí orí CoinPort yín, ẹ ó ti rí CoinPort níbẹ̀ eléyìí tí yóò gbé wá. Òun ni mo mark yẹn. Tó bá ti gbé wá, ẹ̀yin kàn click ní orí ẹ̀. Tí ẹ bá ti click ní orí ẹ̀, yóò gbé wá sí gbàgede ibi tí a tún wà yìí. N tí ẹ ó ṣe ni pé ẹ type login. Tí ẹ bá ti sọ pé login, then ẹ send ẹ̀. Tí ẹ bá ti send ẹ̀, ẹ ó rí tí ó gbé àwọn ohun kan sókè ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá wo abẹ́ ìsàlẹ̀, ẹ rí tí ó kọ sọ pé login, sign up, my claim links. Tí ìwọ tí o bá ti register tẹ́lẹ̀, tó ti register, tí ó ti fi dashboard ẹ hàn ọ́. Fún àpẹẹrẹ, tí mo bá lọ pé kí n lọ wò ó bóyá mo ti register tẹ́lẹ̀, ẹ ó rí pé bí mo ṣe click login, login òun náà ni ẹ ó click. Ó gbé àwọn àwòrán kan wá sí òkè ẹ̀. Ẹ ó rí ní ìsàlẹ̀ pátápátá níbi tí ó kọ "To get started, kindly register or login now with", níbi tí ó fọwọ́ sí. A ó click ní ibẹ̀. Tí a bá ti yẹ̀wò ní ibẹ̀, yóò gbé wa wá sí gbàgede ibi tí a tún wà yìí, níbi tí ó ti sọ pé a ó wọ inú CoinPort lọ. CoinPort jẹ́ cryptocurrency tí ó jẹ́ micro wallet tó máa ń bá wa gba coin wa jọ tí a wá kó fún wa lódidi padà. Màá lọ sí orí sign in nítorí pé mo ti register tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo lè lo email password mi eléyìí tí mo ti lò tí ó jẹ́ tuntun. Ẹ jẹ́ kí n pa eléyìí tó wà níbẹ̀ rà. Nígbà tí mo bá ti fi email mi tán, bẹ́ẹ̀ ni màá lo ohun tí a mọ̀ sí password mi láti lè fi wọlé. Màá sọ pé kó sọ pé mi ò kì í ṣe robot. Màá ní kí ó sign in. Ẹ rí i pé bí mo ṣe ní kó sign in, ó dá mi padà sí orí email address mi. Ó ní kí n lọ wò ó pé òun ti bá mi fi nǹkan kan síbẹ̀ fún mi. Then màá padà. Nígbà tí mo yẹ orí email address mi wò, kò dàbí ẹni pé nǹkan kan wà níbẹ̀, ṣùgbọ́n mo ti rí níbi tí ó wà, ibi tí ó kọ update sí. Tí mo bá click níbẹ̀, ẹ rí i pé ó ti wá pé CoinPort sign in authorization. Màá click ẹ̀ láti lè confirm authorization mi. Màá click àwọn tí wọ́n kọ tí ó pọ̀ rẹ́pẹ̀rẹ́pẹ́ yìí pẹ̀lú blue àmì yìí. Tí n bá ti click ẹ̀, ṣe láti lè wọlé báyìí, ó sì ní kí n padà sí orí ibi tí mo ti kúrò tẹ́lẹ̀. Báyìí ni màá padà sí orí abala eléyìí tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màá close ẹ̀, màá ní kó tún sign in again. Ẹ rí i pé email address mi ti already fix. Then human verification mi ò tí wá. Tá a bá rí báyìí, a lè refresh tàbí kí a sign in. Eléyìí tí a bá ti sign in, yóò sọ wípé error. A ó sọ wípé kí ni kó close. A ó tún rí sign in. Ẹ rí i pé ó ti wá ń sìn human verification tí ó ti wà tẹ́lẹ̀ ló jẹ́ kó pè ní error. A ó click ẹ pé mi ò kí ṣe robot. A ó ní pé kí ó sign in. Ẹ rí i pé nísìnyí ó ti wọlé wá. Mo ní 18 token. Òun ni ohun tí ó wà ní ojú dashboard mi. 18 token òun ni ó wà níbẹ̀. Nígbà tí a bá ti rí pé a ti wọlé sí gbàgede ibi tí a wà, débi pé a ti ń rí dashboard wa tó wà ní òkè yìí, A ti ń rí wípé a ní zero token, a ní zero token, a ní zero coin pot, a ní zero dashboard, coin dash, a ní gbogbo ẹ̀ ní zero zero. Nígbà yẹn ni a tó ṣe àṣeyọrí fún ìpele ẹlẹ́ẹ̀kejì. A wá bọ́ sórí ìpele ẹlẹ́ẹ̀kẹta níbi tí a ó ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn coin wa ní abala lábala. Báwo ni a ṣe lè máa gba àwọn coin wa ní abala lábala ni pé a ó padà sí orí ibi tí a ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tí a mọ̀ sí orí Telegram wa. Ibẹ̀ ni a ó padà sí. Tí a bá ti débẹ̀, ẹ jẹ́ ká wo apá ọ̀tún wa, a ó rí ibi tí wọ́n kọ my claim link sí. My claim links. A ó click ní orí my claim links. A ó rí tí a bá ti click ní orí ẹ̀, yóò gbé wa wá sí ìsàlẹ̀ níbi tí ó sọ fún wa yìí pé BTC1, BTC1. A ó click ní orí BTC1 yìí. Ẹ ó rí pé àmì àti àwòrán kan yóò yọ lókè ẹ̀ níbi tí tá a bá wo ìsàlẹ̀, a rí pé ibi kan wà tí wọ́n ti na ọwọ́ sí pé kí a click ibẹ̀ tí ó kọ http/google/-- kìíní kan. A ó click ní ibẹ̀. Tí a bá ti click ní ibẹ̀, yóò gbé wa wá sí gbàgede ibi tí a wà yìí, eléyìí tí a mọ̀ sí Mu Bitcoin. Fún àwa tí a bá ń ṣe nígbà àkọ́kọ́, yóò sọ fún wa wípé kí a sign in, òní yóò sọ fún wa. Tí a bá ti click lórí pé kí a sign in, yóò kàn béèrè lásán fún email address wa. Yóò sì ní pé ká sọ wípé a ò kì í ṣe robot. Ló bá tán, ẹ ó sì claim sign in ní ìsàlẹ̀. Tí ẹ bá ti claim, tí ẹ bá ti click sign in ní ìsàlẹ̀, ló bá tán, yóò gbé yín wá síbi tí ẹ wà pé claim from fetches. A ó sọ pé kí ó claim. Ohun tí àwa yóò máa wá kiri, òun náà ni claim, claim now, claim, claim now, òun ni a ó máa wá kiri. A ó sọ pé kí ó claim. Tí n bá ti ní pé kí ni o pé kí ó claim ẹ̀, yóò gbé wá pé kí n sọ pé mi ò kì í ṣe robot. Màá ní mi ò kì í ṣe robot, màá sì ní kí ó claim. Ẹ ó rí pé eléyìí ó sọ pé fetch claim successful. Ìyẹn ni pé a ti ṣe àṣeyọrí lórí ìpele ẹlẹ́ẹ̀kínní. A ó dẹ̀ close ẹ̀ pátápátá. A ó bọ́ sí orí ìpele ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ a ó bọ́ sí orí ìpele ẹlẹ́ẹ̀kejì. A ó click òun náà níbi tí ó nawọ́ sí pé kí a ti click ẹ̀. Tí a bá ti ṣe òun náà tán, yóò gbé wa wá sí orí dashboard táwa yìí náà, sórí abala bí táwa yìí tó pè ní Moon Dash. A ó click òun náà pé kí ó bá wa claim. Ẹ má gbàgbé pé àwa tá a bá ń ṣe fún ìgbà àkọ́kọ́, registered, sign in, òun ni yóò máa béèrè. Tí a bá ti ń ṣe sign in bẹ́ẹ̀, a ó sì máa, yóò sì máa lọ. So a ó wá claim now tàbí claim, òun ni tí a ó máa wá kiri. Tí a bá ti gbọ́, a rí pé claim now náà ni ó tún gbé wá. A sọ pé mi ò kì í ṣe robot. Then màá ní kó bá mi, màá ní claim. Àwọn nǹkan wọ̀nyí ni a ó máa ṣe. Ó dìgbà tó bá tó gbé wá báyìí pé fetches claim successful kí a tó mọ̀ wípé a ti ṣe, a sì ṣe àṣeyọrí lé lórí. Bí yóò ṣe máa gbé wá òní, a ó close ẹ̀, a ó bọ́ sí orí ìpele ẹlẹ́ẹ̀kẹta. Tí a bá ti bọ́ sórí ìpele ẹlẹ́ẹ̀kẹta, a ó ṣe òun náà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo sọ fún wa wípé tó bá ti wá sí ojú gbàgede tí a ń wò yìí, ó lè gbé sign in wá fún ìgbà àkọ́kọ́. Ohun tí a ó ṣe mẹ́rin ni pé a ó fi email address wa, eléyìí tí a fi register, òun náà ni a ó fi sí. A ó sì claim wípé mi ò kì í ṣe robot. Ló bá tán, a ó sì wo ìsàlẹ̀ ní apá ọ̀tún wa pé ẹ sì claim pé ẹ click lórí sign in. Ló bá tán. Tó bá ti lọ, yóò gbé wá pé claim now. Now ó ní kí a claim, a ó click ní orí claim. Tí a bá ti click ní orí claim, yóò gbé wa wá sí gbàgede ibi tí a wà. Ohun tí a ó máa wá kiri, òun náà ni claim now. A ó click ní orí claim now. Tí ó bá ti load tán tó wọlé tán, a ó tún click lórí claim now. Ó dìgbà tí ó bá tó gbé wá wípé òun wà successful. Ẹ rí i pé bó ṣe ń ṣe àwọn ace kan jáde ní tẹ́ ń wò yìí, òun náà pè ní àwọn ìròyìn kéékèèké Eléyìí tí ó máa wá, tí ó lè máa fẹ́ dín lọ́wọ́. Ohun tí ẹ ṣe ni pé ẹ back padà. Ẹ rí pé mo ṣe back, ó gbé mi wá sí ibi tí mo wà yìí. Màá dẹ̀ ní pé kó sọ pé mi ò kí ṣe robot. Ó ní kí n fill hill tàbí mountain. Tí n bá ti wá wọn tí mo sì rí wọn tán, màá ní pé kí ó verify. Ó tún ní kí n fill chills, màá ní pé kí ó verify wọn. Màá ní kó bá mi wá kí ó verify níbikíbi tí wọ́n bá wà. Màá ní pé kí ni kí ó verify. Ẹ rí pé ó sọ fẹ́rẹ́ pé mi ò kí ṣe robot. Màá ní kó claim. Ṣé ẹ rí báyìí pé ó tún sọ fún mi pé fetches claim successfully? Màá close ẹ̀, màá close ẹ̀. Bí a ó ṣe máa ṣe ní, ó dàbí ẹni pé màá wá fast díẹ̀ láti ṣe ìkẹrin àti ìkarùn-ún. A ti wà ní orí ìkẹfà báyìí. Ẹ wò ó, ìkẹfà yìí àti ìkeje yìí ló máa ń fẹ́ le jù fún àwọn ènìyàn. Ẹ ó rí pé bí a ṣe click lórí ẹlẹ́ẹ̀kẹfà, ó sọ fún wa yìí pé kí a tún click àwọn àwòrán eléyìí tí ó tún nawọ́ sí ní gbàgede bí. Tí a bá ti click ẹ̀, tó bá jẹ́ ẹni tó fẹ́ ṣe fún ìgbà àkọ́kọ́, ẹ ó rí ní apá òsì yín yóò sọ wípé register, ní apá ọ̀tún yín yóò sọ wípé sign in. Fún ìgbà yóò béèrè fún email address àti password yín. Ẹ ó sì fi email address àti password yín, ẹ ó fi sí i. Ẹ ó dẹ̀ ní pé kí ni pé kó register yín. Tó ẹ bá ti click lórí register, yóò dá yín padà sí orí email yín pé òun ti send confirmation síbẹ̀ o, kí ẹ lọ click ẹ̀ fún authorization. Tí ẹ bá ti lọ sórí email yín, tí ẹ bá ti click ẹ̀, ẹ wá padà wá sí orí ìpele ẹlẹ́ẹ̀kẹfà. Ẹ wá click sign in. Tí ẹ bá ti click sign in, ó tán, ẹ sì bẹ̀rẹ̀ sí ní claim. Ìpele ẹlẹ́ẹ̀kẹfà àti ìpele ẹlẹ́ẹ̀keje bákan kan náà òní ẹ ó ṣe ṣe wọ́n. Tí ẹ bá ti dórí ìpele ẹlẹ́ẹ̀kẹfà àti orí ìpele ẹlẹ́ẹ̀keje, yóò béèrè pé kí ni o, pé kí ẹ kọ́kọ́ register náà. Fún ẹ̀yin tí ẹ bá ń ṣe fún ìgbà àkọ́kọ́, yóò béèrè wípé kí ẹ wá register. Ẹ click lórí register, ẹ fi email yín àti password yín tí ẹ fi register náà ní kí ẹ fi sí. Ẹ má lo email míì, eléyìí tí ẹ ti ń lò bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ní kí ẹ fi sí, kí ẹ sì register. Tí ẹ bá ti register, yóò dá yín padà sí orí email yín pé òun ti send kankan síbẹ̀ fún yín pé kí ẹ lọ wò ó. Ẹ̀yin ẹ lọ síbẹ̀, tí ẹ bá ti rí, ẹ click lórí àmì blue eléyìí tí ó kọ tó pọ̀ láti lè confirm pé ẹ̀yin lẹ ní, ìyẹn náà ń pè ní authorization. Tí ẹ bá ti ṣe yẹn tán, ẹ padà sórí gbàgede ibi tí ẹ ti ń ṣiṣẹ́, ẹ wá claim pé sign in. Tí ẹ bá ti click sign in, ó bá tán, ìpele ẹlẹ́ẹ̀kẹfà àti ìpele ẹlẹ́ẹ̀keje ló bá tán, lẹ wá bẹ̀rẹ̀ sí ní claim coin yín. Báyìí òun náà ni àwọn ohun tí ẹ ó máa tẹ̀lé. Tí a bá ti click ìpele ẹlẹ́ẹ̀kẹfà lẹ́yìn ìgbà tí mo ti register, tí mo ti ní tó tí mo ti verify account mi ní email mi, ohun tí màá máa wá kiri òun náà ni claim now. Tẹ́ bá ti wo bí ẹ ti rí i pé ó gbé ẹni tí ẹ ó máa wá ká, òun náà ni àwọn nǹkan wọ̀nyí, claim now. Gbogbo ohun tó wù tí ó bá máa jáde bí ìròyìn kéékèèké, ẹ̀yin ẹ má kọbi ara sí i. Ẹ kọbi ara sí tí ẹ ń wá. Claim now. Ẹ ó click lórí pé mi ò kì í ṣe robot. Yóò bí wá pé kí ni o, ká fill tractor. Ẹ wá ibi tí gbogbo àwọn ohun tí a mọ̀ tí ó bá jọra níbi tí ó bá wà. Ẹ rí i pé ó ti verify. Màá wá click pé kó claim, claim now. Ẹ rí i pé bó ṣe click claim now, ó gbé wá. Ẹ rí i pé fúnra ẹ̀ náà ló tún kúrò ńbẹ̀. Ẹ rí i pé ó ti gbé wá. Ìròyìn tí ó máa gbé wá lélẹ̀, eléyìí ò kì í ṣe ohun tí a need o. Ẹ kàn back lọ́wọ́ ìsàlẹ̀ báyìí, ẹ tẹ back, ẹ tún tẹ back ní ẹ̀ẹ̀kejì. Ẹ rí i ó gbé mi wá sí gbàgede tí wọ́n. Ẹ rí i pé ó tún sọ fún mi pé òun ti claim ẹ̀. Ẹ bá wò ìsàlẹ̀, ó ní kí n tún padà wá ní 14 minutes, ní 14 minutes 33 seconds. Ìyẹn ni wípé ó ti claim ẹ̀ ni. Kí ni màá ṣe o? Màá close ẹ̀, màá bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀keje. Tí màá bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀keje, pé màá tún click òun náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí òun náà bá ti load tán, yóò ní pé kí ẹ register tàbí kí ẹ sign in. Fún ìgbà àkọ́kọ́, ẹ click register. Tí ẹ bá ti register tán, tí ẹ ti lo email yín àti password yín, yóò send confirmation message sí orí email yín. Ẹ̀yin ẹ lọ sórí email yín kí ẹ lọ yẹ̀ wò. Tí ẹ bá ti click lórí authorize, ẹ padà wá, ẹ wá claim, ẹ click lórí sign in, then yóò gbé yín wá sí gbàgede ibi tí mo wà yìí náà. Ẹ ó dẹ̀ click pé kó play game. Tí ẹ bá ti click lórí pé play game, ẹ rí i pé ó ní 25 satoshi. Màá dẹ̀ sọ pé claim now. Tí ẹ bá ti click lórí claim now, ẹ tún ní pé Kí ó claim now. Nígbà tí ó bá ti load tán, ẹ sọ wípé ẹ ò kì í ṣe robot. Ẹ rí àwọn ìròyìn kéékèèké lélẹ̀, ẹ back wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ tún back wọn lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ṣe sọ. A ó máa back gbogbo àwọn tó bá ti gbé wá tí ó bá ti yàtọ̀ sí ohun tí à ń ṣe. Ohun tí àwa nílò náà ni claim now. Then a ó click lórí ẹ̀, a ó sọ pé mi ò kì í ṣe robot. Ó ní ká wá traffic light kiri. Ẹ wá bí tí a tó, ẹ ní pé kó verify. Tó bá ti verify, ẹ ní pé kí ó claim now. Ẹ rí pé ó sọ pé "Fetches claim successful." Bí a ó ṣe máa ṣe ní tí a ó fi máa claim àwọn link wa, kí ilẹ̀ Oòduà kí ó gbè wá, kí Ọlọ́run kó dákun kó ràn wá lọ́wọ́.